Kilarigbo Live TV.
Thank you, that's what I like. I did for you, my friend. I did for you, my friend.
Me, this is for you. See, ọ̀rẹ́ mi àtàtà, you always dey my mind. Pàdé mi gangan, I cherish you with my life. No worry yourself, oh. We might never dey for you. Adeniyi Johnson àti Ṣèyí Ẹdùn, ẹ máa gbóhùn lẹ́nu mi sí. See my shoulder, make you rest upon me. You know I got you. Now me be your friendly. Money, money don't show now. I don't think so for you. You know go
suffer rárá.
Ṣèyí, how are you, my friend? I dey for you, my friend. I know sometimes
be like say nobody send you, that's what I like. I dey for you, my friend. I dey for you, my friend.
Alápàlà yìí ó kárí. Aláṣẹ sábàtọ̀, clubs and hotel. Aláṣẹ iná apartment. Kúnlé bèbí. Ṣàmàdàgbàjọgọjọ ewé. Ọdúnladé ọmọ Adékọ́lá tó sọ bàbá ìbejì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n sanwó ìbejì lọ́wọ́lọ́wọ́. Ní ìbá ní onídùúró mi. Ẹni onídùúró mi. Gàrántọ̀ mi. Agbẹjọ́rò mi. Onídùúró. Dúró dúró. Dúró dúró. Dúró dúró. Ní bàbá. Bàbá ìbejì. Ó pọ̀ sẹ́yìn. Mo dúpẹ́ ló sanwó ẹ̀, ló sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní bàbá, ọmọ ọlọ́pẹ́ tó ń ṣọpẹ́ lọ. Ọmọ ọlọ́pẹ́ tó ń dúpẹ́ lọ. Gbé bọ́dí ẹ̀ nà, ìyá àbèjì dà, 1 million yẹn ṣì wà nílẹ̀ o. Ẹ bá wa bẹ̀rù kọjá kí ṣẹ́wó wọlé o. Ó pọ̀ dáa.
Ní àfọ́ àbúrò sẹ́yìn. Sẹ́wọ̀n mọ́jú náà mọ́jú máa gbowó. Ó ti pẹ́ ọ̀tún wà látàyè Ìlọrin wọ́n tún rán mi létí ń bí. Adéníyì Johnson, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀. Wọ́n bá sọ fọ́kàn fọ́lẹ̀ tí ẹ gbogbogbò. Ìgbà kéèyàn bá yẹ̀ ẹ̀ẹ́dà ohun burúkú a máa yọ ọdún wọn ṣe. Kíra Kíra TV, bàbá ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ nìyàn fẹ́. Àfọ̀ ẹni ẹ máa yọ́nú sí mi. Kíra TV, obìnrin kọ́ yọ́nú sí ẹ. Ọmọdé kọ́ yọ́nú sí ẹ. Ìfà ní tọ́ bá yọ́nú sí ẹ. Ó ṣojú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ́ ó máa rí. Aláṣẹ Kíra TV. Ìfà àánú lẹ́rí kan.
Adé orí òkè.
Ní àánú ṣàlórí gbà, agbára kọ́. Ní ìwọ́rọ̀ kò pẹ́ ní ìṣẹ̀lẹ̀ tètè dé. Owó bàbá méjì síwájú bàbá àánú lẹ́rí gbà.
Adé orí òkè.
Adé orí ọ̀kìn.
Adé orí òkè.
Adé orí ọ̀kìn.
Adé orí òkè. Adé orí òkè.
Adé orí ọ̀kìn.
Adé orí òkè.
Kíra TV.
Adé orí òkè.
Bàbá
Adé orí òkè.
Olúwa dé Ifá.
Adé orí òkè.
Ifá yẹn ní sàmà gbọ́n lẹ́nu mi.
Adé orí òkè.
Adé orí ọ̀kìn.
Adé orí òkè.
Mo ní wọ́n máa lé ẹ̀wọ̀ lé bá ẹsẹ̀. Wọ́n máa lé ẹ̀wọ̀ lé bá ẹ̀ o. Bọ́bí, wọ́n máa lé ẹ̀wọ̀ lé bá ẹsẹ̀. Wọ́n máa lé ẹ̀wọ̀ lé bá ẹ̀ o. Torí ní méje, àtẹ̀sí méje wọn ò lè gbọ́ lọ́wọ́. Wọ́n máa lé ẹ̀wọ̀ lé bá ẹ̀ o. Ó yá kíra bàbá, kíra bàbá. Kíra bàbá. Wọ́n sọ fún bàbá Ayọ̀mọ́ Gàjì. Grandma ẹ̀kí mo dúpẹ́. Kíra bàbá. Kíra bàbá. Kíra TV ẹ̀yin ò ní jábọ́ láyé. Ẹ̀yin ò mà ní wálẹ̀ láéláé. Kíra bàbá. Ó sì pariwo bàbá ibi wọn rí
Wọ́n kígbe rẹ lọ.
Kíra ibi wọn bá ti mọ̀.
Wọ́n kígbe rẹ lọ.
Bàbá ibi wọn rí
Wọ́n kígbe rẹ lọ.
Sórí
Orí kì í fọ́hùn,
ẹ̀dọ̀ kì í lùpín.
Òtútù yìí mẹ́ja lálẹ́ odò.
Bàbá
Àìkókìrì mọ̀dẹ̀, ó kú ìrọ́jú.
Ní
Tí kì bá rorò, ó ní láti dá gbogbo.
Torí
Iwájú iwájú, lọ́pọ̀ ẹ̀bì tí ré sí. Ayé lọ ayé bọ̀, lọ́wọ́ yẹnu.
Kíra TV.
Àtẹ̀gbé lẹ́sẹ̀ ń tẹ̀nà. Koríko tẹ́rì bá ti tẹ̀, àtẹ̀gbé ní láyé.
Bàbá
Èpo orógbó ṣóun ló pàṣírí orógbó. Èpo obì ṣóun ló pàṣírí obì.
Aláṣẹ Kíra TV.
Èpo àtàrẹ ṣóun ló pàṣírí àtàrẹ.
Bàbá
Àwọn ọlọ́tẹ̀
wọ́n ṣe ọmọ oníṣègùn lọ́wẹ́. Ọmọ oníṣègùn lọ́wẹ́. Grandma
Ẹ̀yà rí kan tó ránṣẹ́ kò Òtútù àbágbéra.
Mama ti ní Johnson. Hey, hey.
Ó mà ṣe sẹ́nu. Ó mà ṣe sẹ́nu. Ó mà yájọ́ lé wọn lórí.
Ó sọ wípé
Abẹ́rẹ́ kò gbọdọ̀ kọ ohun aṣọ. Kọ̀ọ̀kọ̀ọ̀kan kò gbọdọ̀ kọ ohun odò. Ẹ̀yin aláyé ẹ má ṣe kọ ohun ọ̀run. Ibi wọn rí o, wọ́n kì í bèrè lọ.
Jẹ́ ká sọ pé sweet mother, I no go forget you for this suffer wey you suffer for me. Sweet mother, ah, sweet mother, oh. Ẹ sọ bẹ́ẹ̀.
Sweet mother, I no go forget you. All the suffer wey you suffer for me. Sweet mother,
Ọ̀rẹ́ òun, ẹ wá bá òun yẹ́ màmá òun sí, màmá Níyì Johnson àti Níyì Johnson, gbogbo Afrimec, màmá Mayor ló ń jó.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.